Ilẹ̀ àwọn owó láti sí. Ọkọ̀ ìkàdù kò jẹ́ kí. Ọlọ́lá ní kí ẹ̀. Àtàlẹ́ máa ń ṣírù ní àgbàdo. Wọ́n ti jẹ mọ́gàjì. Orí ẹ̀sùn wọn àwọn àgbà ẹ̀ lè wọ́n fọ́ ọ̀rọ̀. Wọ́n tó jẹ kábíyèsí. Kí ẹ wá kí ọ̀rọ̀ dúpẹ́. Ṣẹ́gun, kó o bá mi káwáyé lúwà, kábíyèsí gbogbo papọ̀ ni. Bàbá Kazeem ọ̀rọ̀ ayé wá kí ọ̀rọ̀ òkè.
Jesus! Jesus! Jerry God.
I can't. I can't. I can't. I can't. You cannot be doing as if you are working your You are. That's what you are doing. You are doing like this. It's embarrassing. You can't rush. Just step by this side. That's how you are you respect somebody. I've told you already. I can't.
You are standing on the
You should have told me that rather than tell me this. Why didn't you tell me that?
Why are you asking me to
So why did I not
Orí tó bá jẹ́ kálàmú fún ara ẹ̀ kì í bínú. Àlàkò ní sùúrù. Ṣùgbọ́n tó bá máa ń lọ ìbínú àgbọ̀dọ̀, wà sí láàyè kọ́ṣẹ́ ẹ̀. Ọ̀rọ̀ mi dàbí ìgò, ó dàbí ìfẹ́. Èèyàn tó bá fẹ́ ṣe páyọ̀ àdé orí ọ̀rí. Bó ṣe ti mọ kékeré bí bó ṣe ní sọ wá.
Evening, ladies and gentlemen.
Ìrètí máa kún mi ní ọmọ àrùn.
Ah, Daddy, Daddy. Thank you, sir. Wọ́n ní kí n ṣe kí á nìyàn. Triple A. Triple A, you ended up giving us another Triple A. Congratulations, Lati. My Murasu partner. I don't know how to express my joy. I'm just happy for you and your husband. I pray that this your new season has come and you shall keep multiplying, you shall keep growing, you shall keep shining. Àwọn ọmọ yín wá dúró wá dìgbà fún yín lágbára Ọlọ́run. Ojúkójú ò ní wò wọ́n, ọwọ́kọ́wọ́ ò ní kàn wọ́n, aburú kankan ò ní ṣẹlẹ̀ sí wọn. You both are great, your kids will be greater than you. Àsìkò tó wá bá wa yìí, à ń mọ̀ sọ́lá, à ń mọ̀ sówó, à ń mọ̀ sáyọ̀, à ń mọ̀ sí àìkú baálé ọ̀rọ̀. God bless you both. And God will endow you with all the resources needed to give them the best of life. I'm so happy and I'm so proud of you both. Congratulations. Thank you.
Mo mọ àwọn tèmi sẹ́, àwọn tèmi mọ́ mi. Mo mọ àwọn tèmi sẹ́, àwọn tèmi mọ́ mi. Mo mọ àwọn tèmi sẹ́, àwọn tèmi mọ́ mi. Mo ní mo mọ àwọn tèmi sẹ́, àwọn tèmi mọ́ mi. If you do for me, you stand for me. You do for me, you cover me. If you do for me, you stand for me. Do for me, ọmọ tó bá cover me. You always by my side, ọ̀rẹ́ mi àtàtà, by my side, by my side. Orí kò sí, jẹ́ ká lọ jà sí, ọ̀rẹ́ mi àtàtà, by my side, by my side. Yeah, that's it, that's it, that's it, that's it. Mo mọ àwọn tèmi sẹ́, àwọn tèmi bá mi. Mo mọ àwọn tèmi sẹ́, àwọn tèmi bá mi. Ṣó àwọn tèmi mọ̀, àwọn tèmi bá mi. Mo mọ àwọn tèmi yé, àwọn tèmi bá mi. Dátì ẹ̀ mọ̀, dátì ẹ̀ mọ̀, dátì ẹ̀ mọ̀, dátì ẹ̀ mọ̀. Mo mọ àwọn tèmi sẹ́, àwọn tèmi bá mi. Dátì ẹ̀ mọ̀, dátì ẹ̀ mọ̀ náà. Àwọn tèmi bá mi. Dátì ẹ̀ mọ̀, dátì ẹ̀ mọ̀.
Múra sí Triple A, Mobimpe Hamdan Abdulateef. Congratulations. I really do not know how to express my joy, my excitement, and happiness for you both.
Àmín.
But I pray that your three blessings will grow to make the world proud. Wọ́n á lókìkí jù yín lọ, wọ́n á lọ́lá jù yín lọ, wọ́n á lórúkọ jù yín lọ. And ẹ̀yin gan tẹ́ wá bí wọn, gbogbo nǹkan tí èèyàn fi ń ṣe ìyá àti bàbá kalẹ̀ fọ́mọ, Ọlọ́run ò ní fi wọ́n yín.
Àmín.
Àsìkò tó wá bá yín, ẹ máa mọ̀ síre, ẹ máa mọ̀ sówó, ẹ máa mọ̀ sọ́lá lágbára Ọlọ́run. Congratulations. So you guys can enjoy this short clips of my moments with the triplets. Yeah.
A máa edit ẹ̀.
This is when they just came back to the country and I couldn't hold my joy. I was so happy. Just enjoy the video.
Yes, I can.
Congratulations, Mobimpe and Abdulateef.
Wọ́n kọ́kọ́ gbé jáde.
Second.
Rakib ni third baby.
Araman Arahim Ike. Ige. Ọlọ́run á kẹ́ yín dalẹ́.
Àmín.
Abímbọ́lá, ẹ má lọ o, oúnjẹ ọmọ ìdá mi.
Bàbá bàbá bẹ́tà.
Ìfẹ́ kó kígbe o.
Àmín.
Grandma, ẹ pẹ̀lẹ́.
Ṣé ẹ fẹ́ ká mú oúnjẹ wá ni?
Ẹ no, ká fóúnjẹ sí tòsí.
Oúnjẹ wà nítòsí.
Because
Oh, my baby. Oh my God.
Abímbọ́lá, ẹ kú.
Oh my. Ah, Latif rèé o. Latif rèé.
Gbogbo wa
Òun ní gbogbo wọn jọ.
Eh, the eyes. Oh my goodness, but òun yìí. Tí ò rí ni.
Mo ti gbá.
Pè.
Fóònù
Oh my cutie. Ọlọ́run àwọn èèyàn náà àtàrí sí lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Àti mọ̀ ẹ̀yin náà máa mọ̀ wá.
Àmín.
By God's grace, inshallah, be good at life. You are blessed. Òun ló ṣe àṣọ ìwọ ló fẹ́
Oúnjẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi, Abímbọ́lá, ẹ bá mi mú bọ́tù.
Ẹ fún mi sanitizer. Ọmọ adé, ọmọ ọba.
Ẹ kúrò.
Yes.
Kò ṣọ.
Àwọn ọmọ ooru.
Mo ṣẹ̀pá kò tí ì.
Kí ni ẹ máa ń deceive ẹ? Ẹ má worry, gbogbo ẹ̀ máa gbé káàdì. I'll call wife now. I'll talk to her.
Okay.
Schedule wa ò jọra wọn.
Àbí o, kò jọra wọn o.
Múra sí i.
I'm so proud of you. I'm so happy.
Thank you.
So happy.
Thank you.
Ọlọ́run ti ṣe.
Àti dúpẹ́. Ah, yes.
Antibodies and all that. Yeah. Ẹ̀yin mummies.
Baba baby.
First class business.
Oh, ah, You deserve it and more. You deserve it and more.
Yes. We got it. Uncle
Right.
I think we should stop from here.
It's okay. Yeah.
Ló ṣẹlẹ̀? Ta ló ní kó wá record mi? Babájídé àná. Ibo ló wà?
I sent you the video, you no see me.
Network ò mà dá mi mọ́ ọrùn ibi tó ti. Ẹ wo bó ṣe dúró sẹ́yìn ẹ̀ tó dẹ̀ kàn.
You want to? Ṣé mo dá ọmọ or not?
It was like a straight take. Action.
Mo mọ̀ wọ́n ti change.
Ah, it was a straight take recognition o.
Ask them.
Wọ́n record ẹ̀.
No, ask those people upstairs.
Èèyàn tí mo fi pé wọn ní dámọ̀ ní Rakib and
Mo ṣe ní Mo farabalẹ̀, mo ní ah, o ti chop up but
It was straight. It was straight. Yeah, really.
When is now bigger.
Ó ti
Mo tó tá ń bẹ́. But I still could recognize them. Then Rahman is now lighter, fresher, but his face is still there. Òun lélẹ̀. Èmi ò ní mọ̀ ọ̀kẹ́. My baby. How are you?
Àti kìnní náà máa ti pọ̀, ó ti pẹ́ bẹ́ẹ̀ tó ti pọ̀.
Bó ṣe dé ló ti
You went to shoot. You left the boy.